Aláròye máa wí o.
Èyí ni ìdí tí ìjọba Amẹ́ríkà ṣe fòfin de Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká lórílẹ̀‐èdè wọn. Mo kàn ní kí n sọ fún yín ni wípé ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà lábẹ́ ìṣàkóso ìjọba ààrẹ Donald Trump ti gba ìwé ìrìnnà mi sórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n láwọn kò fẹ́ kí n wá sórílẹ̀‐èdè àwọn mọ́. Mi ò mọ ẹ̀ṣẹ̀ mi pàtó, ṣùgbọ́n ó yé Ọlọ́run Ọba. Bá a bá rí àwọn kan tí wọ́n nílò mi lórílẹ̀‐èdè Amẹ́ríkà, mo ń fi àsìkò yìí sọ wípé mi ò ní lè wá síbẹ̀ nítorí pé mi ò ní ìwé ìrìnnà sórílẹ̀‐èdè náà lọ́wọ́ mọ́. Ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń ṣe ohun tó wù wọ́n. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó jẹ́ gbajúmọ̀ lórílẹ̀‐èdè yìí àti lágbàáyé. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí ni Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká pe ìpàdé àwọn oníròyìn kan nílùú Èkó. Níbẹ̀ ló ti sọ wípé ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tóun ti fìgbà kan níwèé ìgbélùú wọn, ti fòfin de òun báyìí láti má ṣe wọ orílẹ̀‐èdè náà mọ́ fún ìdí pàtàkì kan tí wọn kò sọ fóun. Ṣóyínká ní ó ṣe pàtàkì púpọ̀ fóun láti pe ìpàdé àwọn oníròyìn náà nítorí tí àwọn olólùfẹ́ òun kọ̀ọ̀kan yóò máa retí òun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tíjọba orílẹ̀‐èdè náà ti fòfin de òun báyìí, òun kò ní àǹfààní láti dé orílẹ̀‐èdè náà mọ́. Mi ò níwèé ìrìnnà lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà mọ́. Wọ́n láwọn ti fòfin dè mí láti má ṣe wá sí orílẹ̀‐èdè àwọn mọ́ láé. Bá a bá rí ẹni tó nífẹ̀ẹ́ sí mi, ẹ mọ ọ̀nà tí ẹ lè gbà láti rí mi. Ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí ni wọ́n fìwé ránṣẹ́ sí mi lórí ìgbésẹ̀ tí wọ́n gbé yìí wípé mi ò lẹ́tọ̀ọ́ láti wọ orílẹ̀‐èdè àwọn mọ́. Wọn kò sọ kókó ẹ̀ṣẹ̀ tí mo ṣe àwọn gan-an. Ọ̀jọ̀gbọ́n yìí ní òun kò fìgbà kọ̀ọ̀kan hùwà ọ̀daràn tàbí ìwà pálapàla kankan lórílẹ̀‐èdè Amẹ́ríkà látìgbà tóun ti ń lọ síbẹ̀. Mo ti rò ó wò dáadáa, mi ò rò wípé mo ti fìgbà kankan hùwà ọ̀daràn tàbí ìwà pálapàla láàrin ìlú náà. Mo mọ ìwọ̀nba ara mi nígbà gbogbo tí mo bá wà lórílẹ̀‐èdè náà. Mi ò mọ ìdí tí wọ́n ṣe máa fòfin dè mí pé mi ò gbọ́dọ̀ wá sórílẹ̀‐èdè àwọn mọ́. Bẹ́ẹ̀ làwọn pàápàá kò sọ ìdí táwọn ṣe fòfin dè mí. Lórí ọ̀rọ̀ Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká yìí, àwọn aráàlú kan ti ń sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tí bàbá náà sọ lásìkò tí Trump ń dupò olórí orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn lọ́dún 2016, eléyìí tí bàbá náà ti sọ wípé bí Trump bá fi lè wọlé bí olórí orílẹ̀‐èdè ọ̀hún, òun yóò fa ìwé ìgbélùú Amẹ́ríkà tí òun ní lọ́wọ́ ya ni. Ó jọ wípé bàbá náà mú ìlérí rẹ̀ ṣẹ pẹ̀lú bó ṣe fa ìwé náà ya. Èyí ló fà á tó fi jẹ́ wípé ó ní láti lọ sí iléeṣẹ́ ìjọba ilẹ̀ náà láti gba físà míì gẹ́gẹ́ bí àlejò sí orílẹ̀‐èdè ọ̀hún. Àsìkò tó padà lọ láti béèrè fún físà náà ní ẹ́mbáàsì wọn ní wọn kò fún un. Ọ̀rọ̀ náà ló di wàhálà ńlá báyìí, ṣùgbọ́n kò tí ì sẹ́ni tó lè sọ bóyá ìjọba Amẹ́ríkà yóò tún èrò wọn pa lórí ìgbésẹ̀ tí wọ́n gbé náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.